Ẹ káalẹ́ o, a kú iṣẹ́ àtàárọ̀. Ọlọ́run ọba ọba ọ̀gá ògo yóò wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa. Ọlọ́run ò ní dáadáa bùkátà wa, kò ní wò wá níran. Ẹ kú ilé o, ṣe dáadáa la bá yín o. Gbogbo ẹ̀yin àlejò wa nílùú Ìbàdàn, láti ìlú Òṣogbo, Ìkìrun, Oǹdó, káàkiri káàkiri àlè kà. Ogun tó ti ṣẹ́nu ayé yín ò ní gbórí mọ́ o, aláya Àlùkùránì. Ẹ jẹ́ ká tẹ̀lé ìkìlọ̀ gbogbo ohun tá a gbọ́ o. Ọlọ́run ọba aláàánú jùlọ kò ní fi yín sílẹ̀. A fẹ́ bá a sọ̀rọ̀ díẹ̀ ráńpẹ́. A ti ń gbọ́ tipẹ́, wọ́n ti ń wí tipẹ́. Má jẹ yìí, má wọ̀ yìí, má lò yìí, má gbélu yìí, má fẹ́rù ọkọ báyìí, má fẹ́rù aya báyìí, má ṣe. Má jẹ mọ́, má jẹ jò mọ́, má jẹ. Láéláé là wá ní jẹ́ ni àbí báwo? Ìràwọ̀ ẹ̀dá máa yí. Kádàrá yìí máa yí. Nǹkan kan sì tún máa ṣàkóbá fún kádàrá. Ẹ̀dá fúnra ẹ̀ máa ń dènà kádàrá ara ẹ̀ fúnra ẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run ọba ọ̀gá ògo kò fi ẹnì kọ̀ọ̀kan wálẹ̀ láti má ṣe àṣepẹ́ lórí ìrìn àjò ayé wa fún wa. Orí ẹ̀ la fẹ́ bá wa sọ̀rọ̀ lálẹ́ yìí. Wọ́n ní a má jẹja àrọ̀ mọ́, ọ̀jẹ́ mọ́. Wọ́n ní kó má mutí mọ́, ò mú mọ́. Gbogbo wọn ní kó má ṣe mọ́, ò ṣe mọ́. Kí ló dé tí ìràwọ̀ rẹ̀ ò ṣiṣẹ́ fún ọ? Àti pé ṣé nǹkan yìí lè yípo àbí kò lè yípo? Òun la fẹ́ bá wa sọ̀rọ̀ lé lórí ní
كان البحر مدادا لكلمات ربي لن نفد البحر قبل أن تفاد لكلمة ربي ولو جينا بمثله مددا.
alẹ́ yìí.
صدق الله مولانا العظيم. سبحانك رب العزة عما يصفك بصفتي وتام الله جلاله.
Àyípadà lórí ìràwọ̀ ẹ̀dá. Wọ́n ní ó má jẹja mọ́, wọ́n ní ó má wọṣọ dúdú mọ́, wọ́n ní ó má wọṣọ pupa mọ́, wọ́n ní ó má ṣoògùn mọ́, wọ́n ní ó má délu báyìí, má tẹ̀lú báyìí, má ṣeun báyìí, àníṣe ò ṣe mọ́. Ṣùgbọ́n upon that, ìṣòro yìí ò kú, bákan náà ló sì wà. Ìràwọ̀ ẹ̀dá máa yí, ó máa ń yí, ó máa ń yí. Ṣùgbọ́n ohun tó burúkú jù tí máa ń ṣe àkóbá jù, á kà fún wa lálẹ́ yìí.
الله جل جلاله. سبحانك رب العزة عما يصفون بصفتي وتم الله جلاله الله جل جلاله. سبحانك رب العزة عما يصفك بصفتي وتم الله جلاله الله جل جلاله. سبحانك رب العزة.
Àdúà ṣíṣe A máa jẹ́ kí ẹ̀dá ó tètè rógo rẹ̀ lò. Kí ni jẹ́ ògo? Kí ni àyànmọ́? Kí ni kádàrá? Kí ni ìpín? Kí ni àkọsẹ̀jayé? Ìràwọ̀ ẹ̀dá a máa jẹ́ kí ẹ̀dá ó tètè rí ògo rẹ̀ lò. Àdúrà ṣíṣe, sàárà pẹ̀láàwẹ̀ tẹ́dà bá ń ṣe dáadáa, ewu tí máa bá kí ìràwọ̀ ẹ̀dá tí blọ́ọ̀kì tí èjẹ̀dá ó tètè rìn débi oore rẹ̀, àdúrà ó gbé kúrò lójú ọ̀nà fún yẹn. Ṣùgbọ́n lára àwọn ohun tí ẹ̀dá máa ń wò wípé àìmọye orí òkè lòun ti lọ, òun ti gbà àwẹ̀, òun ò ṣe ṣìnà, òun ò sì ṣe àgbèrè, òun ò sì pààyàn rí, kí ló wáá dé tóun ò rí ṣe? Àwọn ohun tí máa kọ́ sí á sọ fún wa.
عما يصفك بصفته وتم الله جلاله الله جل جلاله. حمدا لأي دائم شكرا لرب الأوعد صلوا سفيع جميعكم خير المعلوك محمد. سبحانك رب العزة عما يصفك بصفته وتم
Ní àtijọ́, lọ́dọ̀ àwọn onímọ̀, àwọn ẹlòmíín yan inú igbó láàyè láti máa ṣàdúà. Àwọn ẹlòmíín yan etí òkun láàyò láti máa lọ ṣàdúà. Àwọn míì sì yan eré òkè àpáta láti máa ṣàdúà. Kádàrá ẹ̀dá só lè yípo, a máa yí, a máa yí. Ìràwọ̀ ẹ̀dá tí ó di àtúnbí tí wọ́n máa ṣé pé ó lè padà dáa fún bẹ́ẹ̀ ni. Ẹ máa wo nǹkan kankan. Nígbà míì, ẹ̀dá lè ti máa dààmú bọ̀ láàárọ̀ ọjọ́. Kò dáa fún gbogbo yìí kò mọ̀ gbé, gbogbo tọ̀hún kò mọ̀ gbé, pàápàá obìnrin tí ò rí lé ọkọ jòkó sí. Ó lè padà pàdé ọkùnrin kan. Ọkùnrin tó pàdé yìí, òun ní ó wẹ ìyànù fún. Ní ó bá dolówó gbẹdẹmukẹ, nǹkan bá máa dùn fún. Nǹkan kan ló ṣe lásìkò ìgbà yẹn tí wọ́n ò mọ̀, tọ́rọ̀ rẹ̀ fi bọ́ sí direct line. Ẹ pé tí a bá ṣẹ̀ṣẹ̀ ra fóònù tí ó bá ti mọ̀ wẹ́ yọ máa tẹ̀ ń tẹ̀kùtẹ̀, tó bá padà yá yọ àṣebáyé kò ti yẹ, àṣebáyé ló yẹ kí n máa. Tí nígbà míì wọ́n sọ fún yàn pé Lágbájá o, sọ fẹ́ tètè kúrò nínú wàhálà yìí. Bọ́yọ́ jẹ́ni tó rẹwà. Hello, hi, rẹ ẹwà rẹ sílẹ̀, ẹwà ara rẹ rẹ̀ ẹ́ sílẹ̀. Wọ́n ní kó dí ọ̀ṣọ́ tí ń ṣe kù kó bá fi lè pàdé irú ọkọ tó fẹ́ fẹ́. Bóyá irú òǹtọ̀hún jẹ́ ẹni tí ń lo ẹ̀mí ìgbéraga, wọ́n á jẹ́ ó yé pé kó yọ ìgbéraga kúrò nínú ọ̀rọ̀ ayé rẹ̀. Irú ẹni bẹ́ẹ̀ ó lè jẹ́ pé inú rẹ̀ lè pé kó yọ inú líle kúrò nínú ọ̀rọ̀ inú ilé ayé rẹ̀. Tó o bá ti bínú mọ́, ó rí pé òrèrè ó tètè tó ẹ lọ́wọ́. Kò dẹ̀ bínú mọ́ lóòótọ́. Ah! Ìyẹn ni pé gbogbo oògùn tóun ń ṣe kò papọ̀ mọ́ ohun tó lè jẹ́ kóun ó tètè soríire. Bẹ́ẹ̀ sì ni ọ̀dọ̀ rẹ̀ náà lóríire rẹ̀ wà. Ẹ gbádùn mi. Ẹ́ àìmọye ọ̀pọ̀ ràwọ̀ a máa ń ṣàlàyé fún wa. Ìràwọ̀ ẹlòmíì ò yáwó ṣiṣẹ́ o. Ò gbọ́ rí. Tó bá yá owó ṣiṣẹ́ yóò jẹ gbèsè ni. Yóò jẹ gbèsè níṣẹ́, kò ní rówó yẹn dá padà. Tòun ti bẹ́ẹ̀ bí ò ṣe lówó lọ́wọ́ àwọn èèyàn sì tún máa bá a pé àǹtí Rámọ́, ẹ lówó lọ́wọ́, ẹ̀ ń parọ́ fún mi, kò sówó lọ́wọ́ mi ọ̀rẹ́ mi. Ah! Tẹ́rí dòmùdòmù báyìí, kò sówó lọ́wọ́ mi, ojú yín ń dán, àní kò sówó lọ́wọ́ mi. Irú èèyàn bẹ́ẹ̀ tó bá dájọ́ ọgbàjọ, gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa gbàjọ, kó tó nánú owó yìí kọ́kọ́ bless ẹ̀ náà. Tó bá bless ẹ̀ yọ nínú owó yìí kó lọ fi ṣe sàrà. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin àgbàjọ ni o, yọ nínú owó yìí kó fi ṣe sàrà fáwọn àtẹ́wọ́gbọrẹ. Bọ́ ọ bá rí àtẹ́wọ́gbọrẹ, fi ra àgbàdo, fi yọ̀rọ̀ kó fún fáwọn dábàá, kó wá wo ohun tí ó ṣẹlẹ̀. Ó rí i pé owó yẹn látìgbà tó bá ti bẹ̀rẹ̀ sí ní ṣe kinní yẹn, àyípadà ó dé bá iṣẹ́ rẹ̀. Ẹlòmíì yá 6 million bẹ̀rẹ̀ sí, ẹlòmíì yá 10 million bẹ̀rẹ̀ sí, ṣùgbọ́n kò mọ bówó yẹn ṣe lọ torí pé owó ẹnu ni. Ẹnu kì í tu nǹkan jọ, ẹnu a máa ba nǹkan jẹ́ ni tá à ń pè ní àròká. Oògùn lílò pẹ̀lú sàárà ṣíṣe. Wọ́n ní wọ́n má sóògùn, wọ́n ní wọ́n má jẹ nǹkan pupa, wọ́n ní wọ́n má ṣe, wọ́n ní wọ́n má mú. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ sì kọ́. Sọ mọ̀ pé ẹ̀bà tó jẹ, ẹ̀bà tó jẹ, ewé ni àtegbò. Sọ ń gbọ́ mi yé? Ewé ni àti egbò. Wọ́n sì ní wọ́n má lóògùn mọ́. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ sì kọ́. Ṣé bí èèyàn bá wá sóògùn kò ní í dáa fún ni? Ṣé bí wọ́n bá sì tún sóògùn ṣé yóò dáa fún? Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ sì kọ́. Àwọn ìdílé mi ń bẹ tó jẹ́ pé àwọn ọmọ ológo pọ̀ ń bẹ. Mr. Adéyẹmí Yusuf Oríyọmí Àjàní, ẹ máa já mi o. Madam Mojísọ́lá Awótòkùnbọ̀, ẹ máa já mi o. Tí ológo ọmọ ọbẹ̀ bá ti fẹ́ dìde, wọ́n sì pa. Tí ológo ọmọ ọbẹ̀ bá ti fẹ́ dìde, wọ́n sì pa. Kódà àwọn ìdílé mi ń bẹ, wọn èé rọmọ bí púpọ̀. Ẹ bẹ̀rẹ̀ látàlẹ́ yìí lọ kẹ́ ẹ máa wò ó. Ìyá rẹ̀ bí kan, nígbà ọmọ náà wọlé ọkọ, ó bí méjì, inú méjì tó bí, ìkan kú ńbẹ̀. Bàbá ìyá rẹ̀, àwọn mẹ́rin ni wọ́n, nígbà àwọn mẹ́rin, mẹ́ta kú ńbẹ̀, ẹ̀kọ́ ẹyọ kan. Ẹ gbádùn mi. Èyí ọba dàgbà pínú wọn, ẹ máa rí 50, ọba ti fẹ́ gbẹ́nu lé 60, ikú ọ̀pá.
Àwọn ìdílé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wà nígboro. Kí lẹ́ni mo wí? Ẹ bẹ̀rẹ̀ sí ní máa wò ó. Tí ogun bá pọ̀ fún yàn, agbájá yìí ogun pọ̀ fún, ó lè lo oògùn. Irú oògùn wo wá ni? Ọ̀rọ̀ rẹ̀ ọ̀jẹ̀ mọ́fọ́. Kò sí ẹni náà láyé tá jẹ́ ọ̀dámọ́, kò sóńtọ̀hún tá jẹ́ ọ̀dámọ̀ láyé. Tí wọ́n bá rí i pé ìràwọ̀ rẹ strong, tí wọ́n rí i pé ó strong, wọ́n kọ́kọ́ dẹ ìrẹ̀wẹ̀sì sí ọ. Ìrẹ̀wẹ̀sì wọ́n kọ́kọ́ dẹ sí yẹn. Wọ́n kọ́kọ́ yọ Ọlọ́run kúrò lẹ́mìí èèyàn. Tí wọ́n bá lásìkò òrùn yá, á máa kí ṣọ́ọ̀ṣì ya, fíjì ya wá, ẹ bá lọ kan níjẹrin, á wọ́ á máa lọ. Ọwọ́ tí ń bọ̀ tárẹ̀ bọ̀ nìyẹn. Bó bá yá, wọ́n dẹ ogun òwú aláǹtakùn, wọ́n dẹ sí i. Ẹ máa fọwọ́ kọ́ òwú aláǹtakùn, ẹ máa fara kọ́ òwú aláǹtakùn. Gbèsè ó máa bọ̀ wá wẹ́rẹ́wẹ́rẹ́. Ihun tó lè fi bọ́nú wàhálà yẹn, ohun tó lè fi bọ́nú wàhálà yẹn, gbà á lọ́wọ́ rẹ̀. Wọ́n ti gbà á lọ́wọ́ rẹ̀. Ìwọ tí wọ́n bá rí i pé o ò lè má kírun lójú méjèèjì, wọ́n tún fi èèwọ̀ tí ẹ̀kọ́ máa jẹ, wọ́n tún gbèsè ọ̀hún wájú. Máa jẹ́, máa jẹ́. Tọ́ta rẹ̀ bá ti ń jẹ́, yóò máa da iṣẹ́ rú. Bí kó jẹ́ pé ìràwọ̀ rẹ̀ yé ṣèràwọ̀ tí í ṣàgbèrè, bá bẹ̀rẹ̀ sí ní ṣàgbèrè. Ló fi jẹ́ pé ẹni tí bá ń lo iṣẹ́ àájò bíbọ́ àṣírí, wọ́n pa kinní kan sínú, wọ́n pa kinní kan sínú, obìnrin ní ọkọ̀ ti síwájú torí àlìjọ̀nú owó obìnrin ni, obìnrin ni tó sì rẹwà dáadáa, tó pọ́n dáadáa. Wọ́n dẹ̀ sírú ọkùnrin bẹ́ẹ̀. Obìnrin ó máa wá, obìnrin oríṣiríṣi, obìnrin àjòjì, wọ́n máa wá, wọ́n máa wá, inú rẹ̀ ó máa dùn. Àwa níbi agbájúmọ̀ dé, irú wa yìí. Arísìkí tó yẹ kó máa wọlé wá sáwọ́, òun fúnra ara rẹ̀ ó máa bu omi inú arísìkí ara rẹ̀ yóò máa pín káàkiri, owó ọ̀bá ní wọlé. Promise and faith ní ọwọ́ apọ̀ rẹpẹtẹ. Mr. Adéyẹmí, ẹ máa já mi o. Owó ọ̀bá ní wọlé. Tó bá lorú àjò bẹ́ẹ̀, fẹ̀mí rẹ̀ kì í. Torí ẹ̀ ní àwọn àgbàlagbà fi sọ wípé má sùn mọ́bìnrin tó bá ti lorú nǹkan báyìí, kí ògo rẹ̀ ó lè bọ́ sí iṣẹ́. Tí a bá jẹ́ aládùúrà tó bá máa ń ṣàdúrà dáadáa, jìnnà sí àgbèrè, ṣèyàwó rẹ̀ bó ti wù ú pé o kò sọ ọ́ dájá o. Báyàwó rẹ̀ ṣeré bọ́lọ́hún ṣe fẹ́, ṣe ṣeré. Arísìkí yẹn inú ilé yín ni ó wọ̀ wá. Gbogbo àwọn nǹkan yìí a máa fa ìdènà tí kì í jẹ́ ògo ẹ̀dá kò ṣiṣẹ́. Àsìkò tí ogun bá pọ̀, ogun kì í gbé èèyàn borí ìṣòro, àfàdúà àti sàárà àtàwẹ̀. Torí pé àṣírí ayé, irun orí àwọn kan òun ló ń já, èékánná àwọn kan òun ló ń ré. Kí ni irun orí wọn tó ń já? Òun ni ewé. Èékánná ọwọ́ àwọn àtẹsẹ̀ wọn tó ń ré, òun ni egbòdì rẹ̀. Kó tó wà, àwọn tí mọ ohun tó fẹ́ wà. Ọ̀jọ̀gbọ́n tó bá gbóná bí ifá tó sì mọ̀ràn bí ọ̀pẹ̀lẹ̀, Lágbájá yìí wọ́n ń pariwo rẹ̀, wòlíì ni, àáfàá ni, babaláwo ni, gbá kan ni, àwo kan ni, kì í bá a tì. Wọ́n wàá bá ọ, wọ́n wàá bá ọ. Iṣẹ́ lágbájá fẹ́ ṣe yìí ò gbọ́dọ̀ ṣe o. Wọ́n ṣe mọ̀ pé ó fẹ́ ṣiṣẹ́ èèyàn. Àìmọye iṣẹ́ bẹ́ẹ̀ tá a gbà, àyọ̀ǹda, á kàwọ́ ni. Èèyàn kàwọ́ ni. Iṣẹ́ mi ìtọ́ bá ń ṣe, ọkàn lè máa lọ ní títì, wọ́n pè ọ́ lágbájá wá, àwa da ọmọ wọn náà mọ̀ wá, bá mú tèmi, bá mú tèmi, fún mi ń tèmi, àwa ń rí ọ, ọ̀yá fún mi ń tèmi. Má fojú di wọn o, fún wọn. Ẹ pé kí ni mo wí? Fún wọn. Èèyàn lówó láyé kájẹ ọmọ mọ̀ sí. Kò sí bó ti fẹ́ lówó láyé káwọn àjẹ́ ayé ọmọ mọ̀ sí. Àṣírí ayé mo gé fún ọ. Tọ́ ọ bá gbọ́ rí, òsì ti gbọ́ rí lónìí.
من قبل وجود العالم قد كان نبوة أحمد نور قديم سابق حيدة للنبي محمد. سبحانك رب العزة عما يصفك بصفته.
Torí pé àsìkò tí owó bá ń bọ̀ wá fún àwọn pípù yìí ọmọ, ọwọ́ á gbọ́dọ̀ jẹ́ kí àdúrà pọ̀ àwẹ̀, kí àdúrà pọ̀ àti àwẹ̀. Jẹ́ mú àpẹẹrẹ wá fún ọ. Tó bá fẹ́ lọ gba iṣẹ́ lọ́dọ̀ olówó, tí ọwọ́ bá ń bẹ lára èèyàn, tí ìyàwó olówó ọ̀bá fọwọ́ sí òní ríṣẹ́ gbá. Mr. Adéyẹmí, ẹ máa já mi. Ìyá wa Mojísọ́lá Ọ̀sọ́, ẹ máa já mi. Kẹ́ ẹ wọlé, ọba dádì ní pálọ̀ pẹ̀lú mọ́mì. Bó ṣe ń wọlé tí ìyàwó rẹ̀ tó bá jẹ́ ìmùlẹ̀, ọkọ gan òsùn, ó sì ti mọ̀ pé ọwọ́ ń bẹ lára rẹ̀, yóò ní dádì ẹjọ́ wọn máa lọ, ẹjọ́ máa lọ. Ọkọ dẹ́ lè ti gbà pé tó bá di lọ́la ọkọ̀ mú quotation wá. Ọkàn rí i pé láàárọ̀ ọjọ́ kejì tó bá pọ̀, wọ́n sọ pé má wọrí, àwọn ti rẹ́ lómi, torí pé ìyàwó rẹ̀ ti sọ fún pé kò gbọdọ̀ gbé e fún un. Ó ti rí àpẹẹrẹ ọwọ́ ti wà lára rẹ̀. Ṣùgbọ́n tí àwẹ̀ bá pọ̀, tí sàárà pọ̀, torí ẹ̀ làwọn bàbá wa fi òǹyọ́nú fún yẹn, òǹyọ́nú fún yẹn. Tẹrú tọmọ o ní yọ́nú sọ́bẹ̀ lọ́jẹ́, ní yọ́nú sí iyọ̀ lọ́bẹ̀, òǹyọ́nú tó dùn ọ́ lára dáadáa. Tọ́ yọ sí pé ẹ wo chief, ẹni tá à ń wá gan, òun ní òun lélẹ́yìí. Ìwọ gan máa wò, ṣé àbí, ṣé àbí, torí pé o ti fọlọ́run ṣáájú ọ̀rọ̀ rẹ kó tó lọ. Káípọ̀ oògùn kan lọ wá lò lọ ọbẹ̀ tọ́dẹ̀ jẹ́ pé àwọn náà wọ́n bọ̀ fà, obìnrin yẹn ní ó blọ́ọ̀kì láì rẹ̀. Aníkọ̀jọ́ ìtumọ̀ pé àwọn tí gbẹ̀bẹ̀ rẹ̀ ní wí fún un. Kíní yìí ní mú àwọn ọ̀jọ̀gbọ́n tí wọ́n máa sọ pé lágbájá ó ti á ṣe gbogbo ẹ̀ náà kọ̀ wá jọ ọ̀dà àwọn bọ̀rí fún nílànà ìbílẹ̀ wọn á bọ̀rí fún pé kí oríire ọba àfi lè fare wá fún, pé kóríire ọba àfi lè sọre. Àwọn bọ́lọ́wọ́n ọba àrà tí gbà ṣiṣẹ́ ara rẹ̀, tó bá súnmọ́ dáadáa, tó kí àdúrà mọ́lẹ̀ tọ̀sán tòru, tó sì jẹ́ sàárọ̀ wọn, tó sì jẹun tọ́lọ́wọ́n ọ̀fẹ́, tó sì ṣeun tọ́lọ́wọ́n ọ̀fẹ́, ó di dandan kádùá rẹ̀ ó gbà. Irú ìbọrí yìí nílànà ẹ̀sìn míì, àwọn aláàfáà ní kó jókòó, wọ́n ṣàdúrà fún un, wọ́n lè ní wọ́n ka yàsí fún un. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ yẹn àdúrà lónìí, Àwọn ọlọ́jà tiẹ̀ bàjẹ́. Báàfà yẹn bá dé, ẹ fún ní 500 kó máa lọ. Báàfà yẹn bá dé, ẹ fún ní 500. Ǹjẹ́ Yàsín oríra ní 500? Aburú tí ó sì gé fún ẹ kì í ṣe kékeré. Alhamdulillah. Aburú tí ó gé dànù fún ẹ kì í ṣe kékeré. Ẹlòmíràn àwọn yìí lè sọ sáàrin, ó dè lámùrè, ó ṣàdúrà fún un. Àwọn wọ̀rìọ̀, ó ṣàdúrà fún un. Aburú tí ń ṣe yẹn yóò rè dànù. Tó bá jẹ́ pé nǹkan aburú lọ́pọ̀ jù nínú ayé rẹ̀, pé wọ́n ṣàdúndò pé kí wọ́n pa á tògótògó ni. Ní àwọn ọ̀dọ́ sọ pé wọ́n ṣe ìràpadà fún yàn, kí ni í jẹ́ ìràpadà? Èdè ni pé wọ́n rìdíìmù láìfò èèyàn. Ẹ́ àwọn Yorùbá máa pè é ní arọ́bí. Arọ́bí pé a dá ibi padà sí orí oníbi. Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ arọ́bí tàbí iṣẹ́ tó bá jẹ mọ́ bí ìràpadà, pé ogun bá pọ̀, wọ́n ṣàdúndò wọn pààyàn tògótògó. Torí ẹ̀ wọ́n fi sọ pé yóò la odidi, torí pé wọ́n ò fi ẹ̀mí ra ẹ̀mí ni. Ẹ̀mí wọ́n ò fi ra ẹ̀mí. Ò nílé aláàfáà kan, ò nílé wòlíì kan. Torí ẹ̀ látijọ́ làwọn bàbá wa, àwọn ọ̀yá wa, wọn a máa sin nǹkan ọ̀sìn púpọ̀ jù. Ayé òde òní làwa ká fámà lélẹ́yìí, ẹnìkan lélẹ́yìí. Rárá, àwọn a máa sin, wọ́n da ìlì, wọ́n rẹ̀ ẹ̀dìẹ yọ́ pọ̀ tàbí ewúrẹ́ yọ́ pọ̀. Wọ́n kàn lè jíjọ́ kan, wọ́n bá ewúrẹ́ bíi mẹ́ta kó kú, wọ́n lè rí adìẹ bíi márùn kó kú. Wọ́n wàá panu ẹ̀dìẹ yẹn, wọ́n fi ṣe sàárà. Ohun tó yẹ kó ṣe wọ́n, òun ló ṣe ẹran yìí. Ẹ máa wo nǹkan. Ebi mo ti sọ̀rọ̀ oníbàárà kan fún yín rí. Oníbàárà yìí ìtí ń gbà bọ̀ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé ẹ̀ ni. Àpò tí fi ń gba báárà ẹ̀yìn ní í gbé sí, kì í gbé síwájú. Tó bá ti fowó sínú àpò rẹ̀, yóò sọ pé o ṣe é fún rẹ̀. Gbogbo ohun yòówù ẹ̀ bá gbé bẹ́ẹ̀ ni o ṣe é fún rẹ̀. Ọba yìí wá ní òun èjẹ rárá tóun ti dá oníbàárà yìí mọ́. Ẹ lọ́ọ́ pé bàbá oníbàárà yìí wá fún mi. O ṣe, o ṣe é fún rẹ̀. À, odidi òun ọba, òun ni o ṣe, o ṣe é fún rẹ̀. Kò tiẹ̀ wá dúpẹ́ kọ́ máa dọ̀bálẹ̀ kọ́ máa rá bàbà. Ó ṣe gbé ejò ọká tó ní wọ́n gbé ejò sínú. Ọba tún sọ pé o ṣe, o ṣe é fún rẹ̀. Ọba ń retí kí ejò ó bu oníbàárà jẹ, ejò ò bú jẹ o. Ọmọ ọba níbi tí gbé ń ṣe fàájì àtàwọn ọ̀rẹ́ ẹ̀ ni wọ́n gbé. Ẹ gbá báàgì lọ́wọ́ ẹ̀, ẹ kó gbogbo owó àpò rẹ̀ káyọ̀ mọ́ mu. Fúnra ọmọ ọba lọ́kọ́ bọ́nú báàgì oníbàárà, ọba kó àwọn owó rẹ̀. Bó ṣe rí kan dùn kan ní, owó ńláńlá lélẹ̀, àṣì ejò lọ́kọ́ bọ̀ lẹ́mí ẹ̀ ṣe ṣàjẹ ṣàkà nìyẹn. Bí ejò yìí ṣe bù ú jẹ ní ọmọ ọba kú, ọmọ ọba ò sì bímọ mi, àrẹ̀mọ ẹyọ kan tó ní náà nìyẹn. Òkìkí kan délé ọba. Ẹ lọ gbé ń bára wá, ẹ lọ gbé wá, òun pa ni òun ó sì ni wọn. Kí ló fi sọmọ òun, òun ò fi nǹkan kan sí. Ẹ kó mọ̀ pójú òun ọ̀tẹ́yìn. Òun ọmọ ohun tó ṣe. Ọba fúnra ẹ̀ wá confess pé, àṣé gbogbo ohun tẹ́dá bá ṣe láyé ara ẹ̀ ló ṣe é fún. Ó di jáwọ́ tó ti fún báárà lówó. Ebi tó bá fún yàn ní nǹkan ó règùn ni ìyá, bàbá. Bí mo fún ₦500 lánàá tó yẹ jẹun. Bí mo fún ₦200, wọ́n mọ ṣẹ́ wàá sàrà tó ṣe yẹn, wọ́n mọ ohun tó ṣe nínú ìgbésí ayé ẹ̀sùn oorun òkun yìí.
Bọ́ba ṣe kà fún rẹ̀ pé òun lòún gbé ejò sínú báàgì, inú báàgì oníbàárà nìyí. Wọ́n gbọ́ tó gbà látijọ́ yìí, ọ̀kọ́lé, ọ̀rọ̀kọ̀, ọ̀rẹ́sìn, ọ̀ràkọ̀ ní ẹ̀sìn bẹ́ẹ̀ ni. Tó bá ti di lálẹ́, gbogbo ohun tóun bá gbà, òun máa ha ní sàárà káàkiri ni. Ẹ máa wo nǹkan, olóhùn máa ha fún gbogbo èèyàn ni. Ẹni ọmọ rẹ̀ ti kú, ẹni ọkọ rẹ̀ ti kú, ẹni tí ò rí nǹkan jẹ, ẹni tó olóhùn máa ha ni. Ẹ wo nǹkan. Sàárà ṣíṣe, àdúrà ṣíṣe, ààwẹ̀ gbígbà a máa jẹ́ kí ìgbésí ayé ẹ̀dá kó tètè rọrùn. Yóò jẹ́ kó tètè mọ̀ pilẹ̀ ìràwọ̀ rẹ. Ìràwọ̀ rẹ aburú tí yóò máa kò sẹ́ni tó bá gbààwẹ̀ lọ́wọ́ àwọn àlá tó máa lé lásìkò gbà tó bá ń gbà ọ yàtọ̀ sí àsìkò gbà tó bá mú gúdà káàkiri. Gbọ̀ngàn ó rí i pé ó yàtọ̀. Tá à ń pè ní Jasby ẹlẹ́mìí, ó gorí òkè ni. Ọlá ayé pé kí ní ń jẹ́lẹ́mìí ọmọ aríran, inú àwẹ̀ tó wà, inú àwẹ̀ tó wà, òun ni ó fi máa ríran. Bẹ́ẹ̀ ni. Bákan náà, tí ìdọ̀tí bá pọ̀ lára, ayé ò lè torí ẹ̀ làwọn bàbá wa ni wọ́n fi máa lọ wèwé odò kérúbù àti sẹ̀lẹ̀ wọ́n kárí láyé, wọn èyí fi ṣeré. Má fi ìwẹ̀ odò, má fi ṣeré. Ìwẹ̀ odò a máa kó aburú dànù, a máa kó aburú dànù. Sí odò tí bá ń sàn, a máa kó aburú dànù. Èyí jẹ́ ibi tí a bá a dé ní alẹ́ yìí. A sì máa tẹ̀síwájú lórí ẹ̀ lọ́la. Wọ́n ní kó má fobìnrin dúdú, wọ́n ní kó má fobìnrin pupa, wọ́n ní ó má jẹja àrọ̀. Ṣé láéláé ló ò ní jẹ́ bẹ́ẹ̀ ni? Rárá, ìràwọ̀ àdá máa yí, ìràwọ̀ máa yí. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n góòfù lè fura pé nǹkan bẹnu ayé. Àdúrà wọ́n gbà o. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tọkùnrin tóbìnrin o. Àdúrà tẹ́ ṣe fún wa ńgbà tá a rìnrìn àjò, àdúrà yín jẹ́ ẹ̀ṣẹ̀ o. Ọlọ́run bá dúró tẹ̀yìn náà, àdúrà yín ọgbà. Orúkọ èmi tí mò ń bá yín sọ̀rọ̀ ní Lukman ọmọ Àyàndáre, 08089038658, 08032983298. Nọ́mbà yòókù ẹ máa bá a pàdé ńbẹ̀. Akínọlá nọ́mbà 29 ńbẹ̀ ni mò ń gbé. Ẹ ra àánú gbà o. God bless you all. Ẹ má fi àdúrà ṣeré. Ẹ súnmọ́ Ọlọ́run, ẹ súnmọ́ Ọlọ́run, ẹ sì máa gbà o. Ẹ máa ṣe dáadáa, ẹ ra àánú gbà. Á tẹ̀síwájú lórí ẹ̀ lọ́la. Ìwé tá à ń kà fún wa, mo dánu dúró díẹ̀ lórí ẹ̀ ni. Ẹ jẹ́ kí n sinmi dáadáa, bóyá títí ọ̀túnla a máa tẹ̀síwájú lórí ẹ̀. Àdúrà gbà o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìbéèrè táwọn èèyàn ti síwájú tá a kọ sílẹ̀, òun lọ̀rọ̀ tá à ń sọ lórí ẹ̀ fún yín. Kẹ́yìn náà bá lè jàǹfààní ẹ̀. Sálámù alaykum warahmatullahi wabarakatuh. God bless you all.